Wá mi. Báwo ni? Ayọ̀. Ntí mo torí ẹ̀ pé òun náà ní pé ogún bàbá wa, Ọlọ́run ti fún wa sí àti tà á báyìí. 3 million ti wá kí ẹ̀mí lọ́wọ́ báyìí. Torí pé owó ti wà lọ́wọ́ mi báyìí. Fara rẹ̀ balẹ̀.
Okay, sir.
Ó nígbà tí mo bá fún ọ ní 1 million yìí, nítorí pé màá fún àwọn àyókù rẹ̀ náà. Kí ni òun pàtó gan-an tó fẹ́ fowó yìí sí?
Ẹ ṣe gan, daddy. Tòmí kí wọ́n fowó ṣe ju pé kí ẹ̀ ná lọ níná náà lówó.
O ò ní business kan tó wá lè fowó ṣe.
Ẹ̀gbọ́n daddy, business ẹ pè báyìí, kí n dá dúró owó yẹn síbi business, kí n má rojú owó, kí n má rèrè, kí n tún lè padà wá bá yín àbí?
Ò ronú o. Wá gbọ́, èmi ò lówó kankan tí ń fún ọ. Màá rí i pé màá fẹjọ́ rẹ sùn.
Àbí tí báwo ṣé mi àmọ́ tí màá fowó ṣe nínú tí màá fowó ṣe, ṣé mi tí màá fowó ṣe dàbí mi ìmọ̀wó náà ni?
Ọlọ́run má máa fọmọ mi. Ṣé léyìí nìkan sí?
Ọ̀rẹ́, báwo ni?
Mo wà pa, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, business mi ti tún yọjú báyìí. But nǹkan tí tó wà níbẹ̀ ni wípé bàbá yanjú ọ̀rọ̀ ọmọ Ayọ̀ yẹn tán, ká wá padà síbi business yìí.
No point. He's a very stupid guy. A dẹ̀ gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ ẹ̀ ká tó sọ̀rọ̀ pa business tiwa.
Ẹ brother. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yeah, kò sí problem.
Ẹ kú jòkó. Ẹ kú jòkó.
Àwọn ni ẹjọ́ Brother mi.
Bámà. Lọ fún mi malt kan jọ.
Ayọ̀, lórí tàbí tá a wà yìí, a fẹ́ bá ẹ sọ òdodo ọ̀rọ̀ ni, tó ti yé ẹ báyìí. A wá bí láti wá bá ẹ rojọ́ o, a wá bá ẹ sọ òdodo ọ̀rọ̀ ni, a sì fẹ́ jẹ́ kó gbọ́.
Òtítọ́ ọ̀rọ̀ dẹ̀ máa ń korò, bọ̀ wá máa sọ tiwa. Ayọ̀, kí ló dé tí daddy sọ pé táwọn bá fún ẹ ní ₦1 million, irú business wo ló lè fi ṣe? Wọ́n lè sọ pé ò ní business wo lè fi ṣe àbí kò kàn máa náwó. Why?
Ẹ ṣé gan, brother, mo really appreciate it, but daddy wọn understand me. Ẹ̀yẹn ìlú ẹ̀mí lẹ́jọ́ kó business wọn fi ₦1 million ṣe, kí wọ́n fi owó yẹn ṣe tí kò ní wọdún. Owó yẹn ò tó anything, kò ju owó fàájì lọ.
Tade, ṣé o tún ti gbọ́ nǹkan tó sọ?
Báyọ̀, ọmọ ẹ̀yẹ ò serious.
Excuse me, ẹ̀yin brothers, can I come up to this conversation?
Why not? Tó bá jẹ́ pé nǹkan tó wà nílẹ̀ náà ni.
Young man, wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbọ́. Half bread is better than none. Jẹ́ ìsìn kékeré kan fún ẹ.
Látinú oyún.
Ẹ ǹlẹ́ o.
Àbájẹ́dí.
Ṣé dáadáa ni?
Àbájẹ́dí.
Ẹ ǹlẹ́ náà.
Ẹ pẹ̀lẹ́ fa.
Àwa nu.
Ẹ kú sí àtàárọ̀.
Iṣẹ́ nu, ah ah, iṣẹ́ nu, iṣẹ́ nu. Ẹ ṣeun, ẹ kú àìṣe.
Ẹ lójú tì, ẹ lójú tì, ẹ máa ń dọwọ́ bojú díẹ̀. Tí wọ́n pẹ́ lẹ́nu yẹn sí, ẹ máa ń pẹnu ọmọ díẹ̀ ní. Ẹ gbà mọ́ ní ẹkú sẹ́yìn náà, ẹ jòkó nu oko lóko, oko tí ń lọ́hùn gbogbo ẹ̀ ló kún tẹ kán ẹ ṣe kankan bẹ́ẹ̀. Ẹ wá ní pé kíní kan. Ṣé ẹ jàgbé báyìí, aṣọ ló mọ kan gáhùn?
Ẹ dákun o, ẹ dákun, ẹ má bínú. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Kí n tí yín lérí ọ̀rọ̀ mi ná. Ẹ dákun o, ṣé tó bá jáde o, ẹ̀yin lẹ́bàá ń kó lọ́jà láti lọ́ọ́ bá ń ta wá ni? Ẹ sì wá yanú lẹ́bi pàǹgbọ́ ọlọ́mọ. Ẹ jẹ́ rí yín pé.
Babalájàdí, a ní aṣọ tó kángun ségun, kí náà ń pè?
Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ bá ń pè.
Ẹ mọ̀ kéèyàn máa gbọ́ òun láàrin mi àti yín, kì í sọ̀rọ̀ ọjà. Èsì bá tìjà wá.
Ẹ pé mo yọ ọrẹ́ lérí igi.
A ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ náà nísìnyí. Bẹ́ẹ̀ jásí kẹ́sì ẹ̀jú mi lọ kínkínní náà. Ẹ gbà mí lábúrò tó bá ń ná.
Èmi mo sáà jù yín lọ.
Ibà náà kọ́.
Àbí ìjú ọ lọ.
Àmọ́ still náà, bàbá, àgbàrá wa sọ tí ń jó tọrọ náà ni.
Wọ́n sọ kí n gbọ́.
Ẹ wo orúlẹ̀ tọ́lẹ̀ yín èyí tí bí òkè odò níbi ilẹ̀ wa ní òkè odò.
Kí ló ṣe?
Tẹ bá gbálé ká mọ̀ síbẹ̀. Ẹ mọ̀ jẹ́ mùlá láàrin wa.
Yéé, sórí ọ̀rọ̀ rẹ amúni pé sórí ìṣẹ̀mọ̀ká tí mo fẹ́ fọ̀rọ̀ rẹ wé. Onílẹ̀ tó wà ní òkè ń bẹ̀ òun kí n gbé álíkámọ̀ síbẹ̀. Ṣé wọ́n mọ̀ kójò ti fẹ́ lọ ni? Nígbà ń bá wa gbin álíkámọ̀ síbẹ̀, kójò wa bayé rẹ̀ jẹ́, ẹni tó fi ṣiṣẹ́ lòun wa. Mo sì mọ̀ kán tí ń bí ọ nínú ọ̀rọ̀ mi tó rà sọ yìí tó mọ́ tó mọ́ kínníkínní. Álíkámọ̀ kọ́ ní gbìn, álíkèbó ni.
Agbọ́ ti tálíkà mọ̀.
Ẹ̀gẹ́ wa ń kọ́. Tẹ́ bá gbin ẹ̀gẹ́ sáàrin o, ah, tẹ́ lọ ẹ̀gẹ́ sáàrin o, ah, ẹ mú nǹkan láàrin o. Báwo bá ṣẹ̀ṣẹ̀ níwọ̀n ẹ gbìn ẹ̀gẹ́. Alájàdí, ẹ gbìn ẹ̀gẹ́.
Sórí ọ̀rọ̀ rẹ, ẹni tó bá ayé rẹ̀ jẹ́ lòun wá sẹ́. Sórí ẹ̀ nǹkan mọ̀ká tí mo fẹ́ fi ọ̀rọ̀ rẹ wé ni, tí bá mọ̀ká ní fọ̀rọ̀ rẹ wé ni. So wá rí èyí tí mo fẹ́ sọ lẹ́yìn èyí tí mo fẹ́ sọ yìí, tó bá tún sọ mí èpè ló gbà. So fẹ́ gbọ́ tọrọ ẹ̀gẹ́ tó ní lọ́gbìn, ṣé o mọ̀ pé bí màlúù bá ti jẹ̀gẹ́ kí wá lè rè mí nínú oko tó ní wá gbìn? Sọ fún mi. Àní mo mọ̀ ká tí ń bí ọ nínú ọ̀rọ̀ mi, bí ṣe ń wà tónítóní yìí náà ní ń bí ọ nú.
Àbájáde, gbogbo èrò mi ṣe pé ẹni bí pàǹgbá bá jòkúta ni omi ní èṣù, omi omi àbọ̀gbọ́ omi ní èṣù. Àwọn sì bọ̀ sóòótọ́ ọ̀rọ̀, àwọn sì bọ̀ sóòótọ́ ọ̀rọ̀. Ọ̀rẹ́ mi àti ẹsẹ̀ pọ̀ rẹ lásán àbí pé yá pé o fẹ́ jù mí lọ, ntí gbà kó jù mí lọ o, ní kò fẹ́ jù mí lọ. Torí pé bí ẹ̀gbọ́n bàbá màmá àǹtí tiẹ̀ bí wọ́n ṣe sọ múlẹ̀ nítorí tèmi hàn.
Ẹ mà kú tán.
Nítorí tèmi hàn. Táyà pé ọmọ àṣìmọ́ ohun pàṣípàrọ̀. Torí náà bó ṣe lọ lè gbin ẹ̀gẹ́, àgbàdo wa ń kọ́. Tó bá gbin àgbàdo, ha! Àgàgà kó tún wá fi ajílẹ̀ sí i. Wo ọmọ rẹ̀ ló sì yọ rèé, gbòkìgbòkì báyìí ọmọ rẹ̀ ó yọ. Mo rántí èyí tí mo gbìn ní Ìdùntà. Ah, káàká wọn sọ ti dúnrín àbí ti ìsín gan lásán gan. Ìbọn náà rí. Gbogbo yín kọ́ lẹ jẹ́ sọ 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 bẹ́ẹ̀ ni. Bá a ṣe ń rẹ, bá a ṣe ń rẹ ọkà, là ń rẹ gbogbo ẹ̀, là ń yan yíyan, là ń ṣe ṣíṣe, ah, là ń ṣe gbólọ́gbùlà, ah, là ń dákọ̀ ń bẹ̀. Wọ́n náà kó rọ́jú kó ṣe díẹ̀ fa. Ọ̀rọ̀ ìpèsè kọ́ yìí, ó gbìn díẹ̀ ní gbèsè mọ́ ni ó mà, ó gbìn.
Wo kò ní dáa fún ọ. Lórí àwọn kan mọ sọ pé pèlè ó gbà, èpè náà lọ bẹ̀rẹ̀ tí mọ̀ fún ọ báyìí. Àṣẹlẹ́rìí ibú ni ọ. Àbá ọ̀fẹ́ kọ́ ló ń fire fún ọ.
Láàrin náà.
Ẹ mọ̀ mọ̀ pé àbúrò ìyá mi ló jẹ́. Àmọ́ kí ló dé wọ́n fẹ́ sọ mí dé lórí ibú ni? Ó ní ìgbín alikama mọ̀ lójó ó bàjẹ́. Ó ní ìgbín ẹ̀gẹ́ mo ní màlúù ó jẹ. Ó tún wá ní ìgbín àgbàdo, àwọn fẹ́ sọ mí dé kòkòrò ni. Nígbà tí kòkòrò bá ń jẹ àgbàdo títí wá ń jẹ èmi náà mọ́nú ilé. Ó sì fẹ́ báyé mi jẹ́ báyìí. Kí n tiẹ̀ ṣe bẹ́ẹ̀ mi wọn nílẹ̀ mi tí fi dako. Wo eri ibú ló kù.
Àìní kan ṣe ń ba ọjà
Ẹbẹ́ mi mọ̀ jọ̀kọ́ mi tó ń wò mí. Mi bá kọ́ rí oko mi tó bá bí ọ̀rà tẹ̀lé mi. Mo sọ pé kò ní dà fún ọ.
Àìní kan ṣe
Wọ́n ní ó padà lẹ́yìn mi.
Kí lẹ wá ṣe hàn sí?
Ẹ tí gbọ́ nǹkan kan. That very year làgbẹ̀ mọ̀ pé nǹkan kan ṣe òun, because that very year àwọn òyìnbó wá sí ìlú wọn yẹn láti wá ra gbogbo nǹkan tí wọ́n gbìn lọ. Bọ̀bọ́ yẹn tẹ́ni kó dáko tí ò dáko yẹn, tí ò lè avoid the risk nígbà yẹn, ìrònú yẹn ló pa, because òun ló sọ́ọ̀tì. Torí náà, life is risk. Life is risk.
Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀?
Látinú oyún títí dọmọ ọwọ́, gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà.